TV, ojú wa tó lé, ojú wa tó kó.
I've told you about September to remember for the best. It's going to happen at some point.
Yes.
Yeah, Yinka Ayefele is here.
On the 5th of September.
September 5th, September to remember for the best. It's going to happen at some point.
Ìyá àdúrà, ìwọ ni, ìwọ náà kọ́, Ọlọ́run ọba mà ní.
Ìdùnnú wọlé. Reverend Esther Ajayi Abaoyo on the new cathedral. More grace, more power. Ìdùnnú wọlé dé. Ìdùnnú wọlé. Ẹ kú oríire. Reverend Esther Ajayi Abaoyo. Ìyá onínú. On the new cathedral. Love of Christ Generation Cathedral. More power. Reverend Mother Abímbọ́lá. Àbá Ọdúpẹ́, màmá onínúure. Esther Ajayi akíkanjú. Àbá Ọdúpẹ́.
Ìdánilójú wà fún mi pé ọ̀la ti dára.
Ẹ tún ká gbà mọ́ra kí àánú Olúwa máa bá yín gbé. Kẹ́ máa fọwọ́ yín gbọ́mọ sí láyé. We celebrate you, Mommy Esther. Congratulations on the new cathedral. Àjọ ayọ̀ adúpẹ́.
Wọlé. Reverend Esther Ajayi Abaoyo.
Àwọn báyìí dúpẹ́.
New cathedral.
Ẹ kú oríire.
More grace, more power.
Ìdùnnú wọlé dé.
Wọlé.
Ó yá, ẹ máa dúpẹ́.
Esther Ajayi Abaoyo.
Àánú lẹ́rìí gbà ní
The new cathedral. More grace, more power.
Óyá óyá, gbogbo ènìyàn, ẹ bá mi kà lọ sí Love of Christ Generation Cathedral. Ọlọ́run Esther Ajayi ó ṣe bàbá ogun aṣẹ́ ìdè àtú ìyanu tójú òrírí ló ń ṣẹlẹ̀ níbẹ̀. Tẹnukọ́ tàsọdùn kọ́, Ọlọ́run Esther Ajayi ó wà láàyè. Ó wà láàyè síbẹ̀. Ó wà láàyè síbẹ̀. Ọlọ́run Esther Ajayi, kí lẹ rò pé kò lè ṣe? Ó wà láàyè síbẹ̀. Ọlọ́run Esther.
Pẹ́pẹ́ o.
Lọ́rùn Olúwa.
Olúwa, ṣàánú mi. Yẹn ráàánú gbà. Yẹn ráàánú gbà lórí òkè. Yẹn ráàánú gbà lórí òkè. Yẹn ráàánú gbà lórí òkè. Yẹn rí tèmi ṣe. Yẹn rí tèmi ṣe. Yẹn rí tèmi ṣe. Ṣàánú èmi náà. Tó ṣàánú Esther Ajayi, ṣàánú èmi náà láyé. Ṣàánú èmi. Kábíyèsí. Olúwa fi mí dára rere. Àrà rere tí gbogbo àgbáyé ń rí. Àrà rere tó fi Esther Ajayi dá. Olúwa fi mí dára rere. Oh, Olúwa
fi mí dára rere.
Àrà rere tí gbogbo àgbáyé rí. Àrà rere tó fi Esther Ajayi dá. Olúwa fi mí dára rere. Ah! Kábíyèsí Elédùmarè. Ó góre.
Ẹ kú oríire, the new cathedral.
Prophetess Esther Ajayi, ẹ kú oríire.
The new cathedral.
Prophetess Esther Ajayi, ẹ kú oríire.
Cathedral. Prophetess Esther Ajayi, ẹ kú oríire. Ní Victoria Island lẹ́kọ̀ọ́ lé ló sọ lẹ́sí. Prophetess Esther Ajayi, ẹ kú oríire. Ìjọ ẹ̀mí tòótọ́, iṣẹ́ Olúwa ń tẹ̀síwájú. Prophetess Esther Ajayi, ẹ kú oríire. Kámi òróró máa pọ̀ sí lórúkọ Jésù. Prophetess Esther Ajayi, ẹ kú oríire. Aya Reverend Dr. Adémúyìwá Ajayi. Prophetess Esther Ajayi, ẹ kú oríire. Aya rere, àwòkọ́ṣe rere lẹ́jẹ́ fún wa. Prophetess Esther Ajayi, ẹ kú oríire. Màmá Adéwùmí, Màmá Michael. Prophetess Esther Ajayi, ẹ kú oríire. Sweet mother Asimi pẹ̀lú Lisa. Prophetess Esther Ajayi, ẹ kú oríire. Màmá gbogbo ìjọ Love of Christ Ministry all over the world. Prophetess Esther Ajayi, ẹ kú oríire. Àdúmàdán onínúure. Prophetess Esther Ajayi, ẹ kú oríire. Ẹlẹ́yinjú àánú, àbá ọdúpẹ́. Prophetess Esther Ajayi, ẹ kú oríire. Ẹ kú oríire on the new cathedral. Prophetess Esther Ajayi, ẹ kú oríire.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.